Jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Olórí Ẹwà Adé TV pé ẹ ṣeun o, bẹ́ẹ̀ ṣe ń wò wá, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ìjọba ìpínlẹ̀ Kaduna ti dóòlà ọmọdékùnrin kan, ọmọ ọdún 7, Abubakar Sani, lọ́wọ́ bàbá ìkà tó bí i lọ́mọ, tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó so ẹsẹ̀ ọmọdékùnrin náà, ó sì da omi gbígbóná lé e gẹ́gẹ́ bí ìjìyà jíjí bisikíìtì. Ìṣẹ̀lẹ̀ abàmì yìí ló wáyé ní agbègbè ìjọba ìbílẹ̀ Lérè, tí ó sì mú kí ẹsẹ̀ ọ̀dọ́mọkùnrin náà bàjẹ́ púpọ̀, tí ó yọrí sí gígé ẹsẹ̀ méjèèjì ní ìsàlẹ̀ orúnkún. Eléyìí ló di mímọ̀ láti pàṣẹ alámòjútó fún ètò iṣẹ́ àti ìdàgbàsókè Rabi Salisu nínú àtẹ̀jáde tó jáde ní Ọjọ́rùú. Salisu sọ wípé ìròyìn nípa ọmọ náà ni wọ́n mú wá sí mínísítírì ní nǹkan bíi ọjọ́ 9 sẹ́yìn. Nígbà náà, ẹsẹ̀ ọmọ náà ti bàjẹ́ tán pátápátá, tí ìdin sì ti ń jáde níbẹ̀. Nítorí náà, ìmọ̀ràn tí ó wá láti ọ̀dọ̀ àwọn dókítà ni wípé kí wọ́n gé ẹsẹ̀ ọmọ náà méjèèjì láti lè bá dóòlà ẹ̀mí rẹ̀. Alámòjútó sọ di mímọ̀ wípé bàbá ọmọ náà, Sanni Tanimu Maishago, àti ìyàwó bàbá rẹ̀ tí Abubakar mọ́ inú yàrá kan fún ohun tí ó ju ogúnjọ́ lọ láì sí oúnjẹ gidi, pẹ̀lú àfikún wípé iléeṣẹ́ ọlọ́pàá ti rọ́wọ́ tó bàbá àti ìyàwó rẹ̀, tí wọ́n sì máa fojú ba ilé-ẹjọ́ lẹ́yìn ìwádìí. Ilé-ẹjọ́ májísíréètì ìpínlẹ̀ Èkìtì tó wà ní ìlú Adó-Èkìtì ti pa á láṣẹ wípé kí wọ́n lọ́ọ́ rèé fi ọ̀dọ́mọbìnrin kan, Joy Ìkọjà, ọmọ 20 ọdún, sí ọgbà àtúnṣe lórí ẹ̀sùn wípé ó dá egbò sí ojú abẹ́ ọ̀rẹ́kùnrin rẹ̀, Ibrahim Usman. Ìkọjà ni wọ́n wọ́ tuurutu lọ sí ilé-ẹjọ́ ní ọjọ́ Ìṣẹ́gun láti ipasẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì fún fífa ọ̀rẹ́kùnrin rẹ̀ ní ẹpọ̀n ya. Olùfisùn rẹ̀ nílé-ẹjọ́, Inspector Adébóyè Adéṣẹ́gun, sọ fún ilé-ẹjọ́ wípé olùjẹ́jọ́ náà ṣe ẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ 12 oṣù kẹrin ọdún tá a wà yìí ní déédé aago 8 àṣálẹ́ ní agbègbè Ìrọ́nà, Adó-Èkìtì. Ó ní olùjẹ́jọ́ náà fa ẹpọ̀n Ibrahim Usman ya. Bákan náà ẹ̀wẹ̀, ní ọjọ́ kan náà, ní àkókò kan náà àti ní ààyè kan náà, olùjẹ́jọ́ náà ṣe ara rẹ̀ ní ọ̀nà tí ó lè dí àlàáfíà àwùjọ lọ́wọ́. Àwọn mọ̀lẹ́bí Monday Joseph ti ké sí gómìnà ìpínlẹ̀ Ondo, Lucky Aiyedatiwa, àti àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá wípé kí wọ́n ṣe ìwádìí ikú tí ó pa Monday Joseph, eléyìí tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó jẹ́ ìpè Ọlọ́run lákàtà àwọn òṣìṣẹ́ elétò ààbò Àmọ̀tẹ́kùn. Agbẹjọ́rò fún ìdílé náà lórúkọ mọ̀lẹ́bí náà kọ ìwé ẹ̀bẹ̀ sí gómìnà àti sí ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórí ẹ̀sùn wípé olóògbé náà ni wọ́n mú sílẹ̀ ní àkàtà ẹ̀ka elétò ààbò Àmọ̀tẹ́kùn tí ó wà ní ìlú Ọ̀wọ̀, ìpínlẹ̀ Ondo, níbi tí wọ́n ti fi ẹ̀sùn kàn wọ́n wípé wọ́n bá olóògbé náà wí dé ojú ikú. Àwọn mọ̀lẹ́bí olóògbé náà ń béèrè fún àyẹ̀wò fún òkú, autopsy, àti kí wọ́n fi ẹ̀sùn kan òṣìṣẹ́ Àmọ̀tẹ́kùn eléyìí tí ó hùwà ibi náà, pẹ̀lú àlàyé wípé olóògbé náà títí di ọjọ́ ikú rẹ̀ ni ó jẹ́ olùrànlọ́wọ́ mọ̀lẹ́bí àti ọ̀kan lára ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ẹ̀bẹ̀ náà ní mọ̀lẹ́bí ti ní òkú náà wà ní ilé ìgbókùúsí ti ilé ìwòsàn ìjọba àpapọ̀ FMC Ọ̀wọ̀, ìpínlẹ̀ Ondo. Ìròyìn ò ní jù báyìí lọ fún ti àkókò yìí. Ẹ ṣeun o, ẹ má gbàgbé láti subscribe.